Gbogbo àgbáyé kó dáàbò bò wá, kí ó rán ìrànlọ́wọ́ rẹ̀ sí wa láti òkè mímọ́ rẹ̀ wá, kí ó sì tì wá lẹ́yìn láti òkè mímọ́ rẹ̀ wá. Kó rántí ẹkún àti àṣàrò wa lójoojúmọ́. Bàbá o, coronavirus ń ṣòro kiri àgbáláyé. Ó ń pọ ọmọdé, ó ń pa àgbàlagbà, ó ń pọkùnrin, ó ń pobìnrin. Ojú ọ̀run dúdú bí àrò. Ènìyàn ti ṣẹ̀, ọ̀run ń bínú, ayé ń ṣọ̀fọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Àwọn ìlú ńláńlá ní gbogbo àgbáyé ń ṣomijé lójú. Gbogbo ayé ń sá kíjokíjo. Ìgbé kòrónà láyé ń ké kiri. Bàbá mi ò dákun dábọ̀, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Má ṣe bá wa wí nínú ìbínú rẹ̀. Jẹ́ kí orílẹ̀-èdè wa kó gba ìtura, kí gbogbo àgbáyé kó gba ìwòsàn. Bàbá, àníṣe jẹ́ kí ogun kòrónà kó di gbére o. Jẹ́ kógun kòrónà kó di gbére o. Àṣà ti kọ̀wé rẹ̀ pé o, àyà yóò pa àlejò, àwọn àlejò búburú, àlejò burúkú, àìsàn búburú, wọ́n fi bẹ̀rù bojo sá jáde níbi kọ́lọ́fín wọn o. Àní kòrónà, bàbá, jẹ́ kó di gbére.